Mr. Ibrahim Garuba Ọmọkẹ́hìndé, MC Van Garuba. MC Van Garuba ni ọ̀pọ̀lọpọ̀ mọ̀ wọ́n sí. MC Van Garuba yẹn, kí ibo la ti yọ MC Van Garuba yẹn jáde?
Ṣáájú ohun gbogbo, ẹ jẹ́ kí wọ́n kọ́ kí gbogbo ẹ̀yin èèyàn wa tẹ́ ń wò wá ní jákèjádò orílẹ̀-èdè àgbáyé. Mo kí yín o ìpè ẹ̀kú dédé àsìkò yìí, ẹ kú etí ìgbọ́ ayọ̀, ìròyìn ayọ̀ ńlétí wọ́mọ̀ gbọ́, ìran ayọ̀ lójú wọ́mọ̀ wò, ọ̀rọ̀ ayọ̀ lára wọ́mọ̀ gbà wọlé láti gbàdégbà. Ẹ jẹ́ tó lọ́nà Bíbélì tó ní ìròyìn ayọ̀ kì í tán nílé olódodo, àní wá ròyìn ayọ̀ tì nílé gbogbo wa. Ọmọkẹ́hìndé Ìṣọ̀lá ló kọ́ mi, MC Van Garuba, ìwọ́n náà lórí ọ̀gẹ́sọ̀ tó gba ní mọ́mí ẹ̀kọ́já kékeré ọmọ rẹ̀ tí ń tọ́jú ọgbọ́n pamọ́ torí àgbààgbà tẹ́ mọ́ yẹ tẹ́lẹ̀ àjọ máa dà pọ̀ kó lè bá a máa rówó ọjọ́ tí n bá ní kí n sọ bí Van Garuba ṣe jẹ́.
Mo rí pé ọ̀pọ̀lọpọ̀ gan fẹ́ mọ orúkọ yẹn gan, MC Van Garuba, MC Van Garuba.
Ọlọ́run kó sáàjì ká máa ṣe dáadáa. Káníṣe lèèyàn fi Van Garuba òun fi dá wàhálà lẹ̀, ayé ò ní fẹ́ pè mọ́. Ṣùgbọ́n torí pé wọ́n rí pé àtúnṣe la fi ń ṣe, tá a bá wò ní àpèlélẹ̀ tó ní ṣe pẹ̀lú Van Garuba, òun náà ni pé Garuba onírú ayọ̀ lédè ìbò, Van Garuba.
Van yẹn, V A
Van, ọ̀rọ̀ tó bá fàánù dé ó pọ̀, ó kọni lórílẹ̀‐èdè Holland tó sì ní ìtumọ̀ dáadáa. Ọ̀rẹ́ mi ká gbá bọ́ọ̀lù ní tó lákàkì tó láàmìlàkà kárí ayé, orúkọ ẹ̀ jẹ́ Ruud van Nistelrooy.
Dáadáa. Mr. Ibrahim Garuba Ọmọkẹ́hìndé, MC Van Garuba. MC Van Garuba ni ọ̀pọ̀lọpọ̀ mọ̀ wọ́n sí. MC Van Garuba yẹn, kí ibo la ti yọ MC Van Garuba yẹn jáde?
Ṣáájú ohun gbogbo, ẹ jẹ́ kí wọ́n kọ́ kí gbogbo ẹ̀yin èèyàn wa tẹ́ ń wò wá ní jákèjádò orílẹ̀-èdè àgbáyé. Mo kí yín o ìpè ẹ̀kú dédé àsìkò yìí, ẹ kú etí ìgbọ́ ayọ̀, ìròyìn ayọ̀ ńlétí wọ́mọ̀ gbọ́, ìran ayọ̀ lójú wọ́mọ̀ wò, ọ̀rọ̀ ayọ̀ lára wọ́mọ̀ gbà wọlé láti gbàdégbà. Ẹ jẹ́ tó lọ́nà Bíbélì tó ní ìròyìn ayọ̀ kì í tán nílé olódodo, àní wá ròyìn ayọ̀ tì nílé gbogbo wa. Ọmọkẹ́hìndé Ìṣọ̀lá ló kọ́ mi, MC Van Garuba, ìwọ́n náà lórí ọ̀gẹ́sọ̀ tó gba ní mọ́mí ẹ̀kọ́já kékeré ọmọ rẹ̀ tí ń tọ́jú ọgbọ́n pamọ́ torí àgbààgbà tẹ́ mọ́ yẹ tẹ́lẹ̀ àjọ máa dà pọ̀ kó lè bá a máa rówó ọjọ́ tí n bá ní kí n sọ bí Van Garuba ṣe jẹ́.
Mo rí pé ọ̀pọ̀lọpọ̀ gan fẹ́ mọ orúkọ yẹn gan, MC Van Garuba, MC Van Garuba.
Ọlọ́run kó sáàjì ká máa ṣe dáadáa. Káníṣe lèèyàn fi Van Garuba òun fi dá wàhálà lẹ̀, ayé ò ní fẹ́ pè mọ́. Ṣùgbọ́n torí pé wọ́n rí pé àtúnṣe la fi ń ṣe, tá a bá wò ní àpèlélẹ̀ tó ní ṣe pẹ̀lú Van Garuba, òun náà ni pé Garuba onírú ayọ̀ lédè ìbò, Van Garuba.
Van yẹn, V A
Van, ọ̀rọ̀ tó bá fàánù dé ó pọ̀, ó kọni lórílẹ̀‐èdè Holland tó sì ní ìtumọ̀ dáadáa. Ọ̀rẹ́ mi ká gbá bọ́ọ̀lù ní tó lákàkì tó láàmìlàkà kárí ayé, orúkọ ẹ̀ jẹ́ Ruud van Nistelrooy.